الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان ومن لم يشاء لم يكن، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها، إن ربي على صراط مستقيم.
آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير إنك على كل شيء قدير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تولج الليل في النهار وتولج الليل في النهار وتولج النهار في الليل، وتخرج الحي من الميت وتخرج الميت من الحي، وترزق ما تشاء بغير حساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله الذي قال في كتابه العزيز: يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأصلي وأسلم على من أرسله الله رحمة للعالمين.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run,
الحمد لله.
ọba tó pẹ́ tọ́ sí, bó fẹ́ bóyá pé gbogbo àwa tọ́lọ́run bá ṣe lóní làákàyè àyọpẹ́ dá látara àti rí àlékún oore gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọkùnrin ń dúpẹ́, obìnrin ń sọpẹ́, ọmọdé ń sọpẹ́, àgbà ń sọpẹ́, kò sẹ́ni fọpẹ́ lẹ̀ láì dá. Ọpẹ́ ló yẹ wá tọ̀sán tòru,
Ọpẹ́ ló yẹ wá
yẹ wá tọ̀sán tòru.
Ọpẹ́ ló yẹ wá tọ̀sán tòru.
Bẹ́yìn tí ń dúpẹ́ làwa ń dúpẹ́.
Àwa ń dúpẹ́.
Báwọn tí ń dúpẹ́ lòun ń ṣọpẹ́.
Lòun ń ṣọpẹ́.
Bọ́kùnrin tí ń ṣọpẹ́ lobìnrin ń ṣọpẹ́.
Là ń ṣọpẹ́.
Bọ́mọdé ń ṣọpẹ́, àgbà ń ṣọpẹ́.
Là ń ṣọpẹ́.
Kò sẹ́ni fọpẹ́ lẹ̀ láì dá, ọpẹ́ ló yẹ wá tọ̀sán tòru.
Ọpẹ́ ló yẹ wá tọ̀sán tòru.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni.
Alhamdulillah.
Ọba elétò ayé, ọba mo fẹ́ bí mo ti fẹ́ rè, mi ń fẹ́ kò sẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò. Afọlọ́run ọba lọ́pẹ́. Àwa tọrọ nínú ìjásùn Ọlọ́run ọba fún aṣáájú ẹ̀dá, ẹni tọ́lọ́run ọba fi rán tó ṣe lẹ́ni ìmọ̀nà, tá a tara rẹ̀ mọ gbogbo ohun tá a dìrọ̀ mọ́ yìí. Bí ìbáṣọlá wípé Ọlọ́run ọba fi ṣẹ́ ran ni, ọwọ́ àgbàṣẹ́ náà ọjẹ́ bọ́lọ́run ọba ti fi rán. Àbá tí mọ̀ bí a wà lónìí. Ọlọ́run bá ní lékún ìkẹ́ àti ìgẹ̀fà Nábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
aláàánú ayé, ẹni ìkẹ́ wa. Ọlọ́run bá wa yọ́nú sí, kọ́ yọ́nú sáwọn ọmọ rẹ̀. Ọlọ́run bá ní lékún ìyọ́nú fáwọn aya rẹ̀, gbogbo àwọn ẹni tó bá ṣe tí Ìsìláàmù tó fi wá ṣàn dídí débi ọ̀sán dé lónìí. Ọlọ́run bá ní ṣàlékún ìyọ́nú fáwọn náà.
Ya Rabbi salli wa sallim daiman abada ala habibika khairil khalqi kullihim.
Bákan náà, Ọlọ́run bá wa lékún ìkẹ́ àti ìgẹ̀ àwọn ẹni wa tí wọ́n ṣe sábàbí wa wáyé, lẹ́ni abátan wọn àtẹni tá a bá, ẹni àrífọ́tò wọn àtẹni tá àrífọ́tò wọn, lọ́kùnrin wọn lóbìnrin wọn, ẹni abókọ rẹ̀, ẹni tórúkọ rẹ̀ ti parí àtúndé tẹ́ ìdérí àwọn olùkọ́ wa, adúláwọ̀ nù wọn, aláwọ̀ funfun nù wọn, ẹni àjàǹfààní ìtìra rẹ̀, ẹni àjàǹfààní ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ẹni àjàǹfààní àkọọ́lẹ̀ rẹ̀ tí wọ́n ti síra lórí tọ́lọ́hun tànábì. Ọlọ́run bá ní yọ́nú sí gbogbo wọn.
Radiyallahu ta'ala anhum wa jazahum minhu anna lihasana.
Ọlọ́run fẹ̀san rẹ̀ san wọ́n. Bákan náà, a ní pẹ́ńbẹ̀ nítorí bí à ń lọ.
Masha Allah.
A kúrò lára wọn, àtọ̀rọ̀ fún gbogbo àwọn àṣẹ́kùbọ̀ láwọn àfáà tí wọ́n dìrọ̀ mọ́sẹ́ Ọlọ́run láàyè tá wà yìí, níbi ó ti bẹ̀rẹ̀ débi tó dé. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ààbò látọ̀dọ̀ Ọlọ́run àti ilé àtọ̀nà wọn, Ọlọ́run má jẹ́ kó dàrú mẹ́ẹ̀.
Àmín.
Àwa tọrọ fún gbogbo ààyè yìí lápapọ̀, àtàwọn olùdásílẹ̀ ẹbẹ̀, àtàwa tá à ń ṣiṣẹ́ mẹ́, kọ́lọ́run bá máa fìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo wa.
Àmín.
Ọlọ́run má dẹ̀mí wa légbodò. Ààyè yìí ò máa jẹ́ ààyè.
Masha Allah.
Bí ìbáṣọ lẹ́yìn tẹ́ mẹ́lẹ́, ẹ̀yin tẹ́ ń yí tẹ́lẹ̀ yín ní gbogbo ìgbà sáàyè yìí lérí wípé ẹ fẹ́ gbọ́ tọlọ́run, ẹ fẹ́ gbọ́ tànábì, ẹ̀yin lẹ́ ń jẹ́ káàyè yìí ó máa jẹ́ ààyè.
Masha Allah.
Kọ̀ á sí bá ti ṣàdúrà fún gbogbo oníṣẹ́ ní àyè, àfi ká rántí tiyín náà. Èyí tá a wá tọrọ fún gbogbo ẹ̀yin èèyàn wa lé ni wípé láàbí Ọlọ́run ò ní jẹ́ ọ̀rá ìlẹ́ẹ̀dẹ́ wa.
Àmín.
Ọlọ́run ó dùn ńlá gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn yín. Gbogbo àwa tá a dúrí mọ́ wípé Sunna TV Yorùbá, Sunna TV Yorùbá ní gbogbo ìgbà tọ̀sán tòru láti gbọ́ tọlọ́run, láti gbọ́ tànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba ò ní dààmú yín, kò ní fìtínà yín.
Àmín.
Ọlọ́run ò ní hàn yín lè mọ̀.
Àmín.
Báyé tí wàá dà lónìí tó yẹ pé ikú òjijì lọ́tún lósì, Ọlọ́run ọba ọba olùṣọ́ olùdáàbòbò yóò wá láti rẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ sí lára ààyè yìí. Ọlọ́run ọba ní ránṣẹ́ àánú rẹ̀ àti ààbò rẹ̀ yóò rán sí yín. La hawla lana wala quwwata illa billahi al-aliyyil azim. Ibi à ń lọ òjì àfa àwọn Abdul Ghaffar.
Akramakumullahu al-karim.
Ibi à ń lọ òjì. Ẹnu tá a ní ká wá bára wa sọ níbí lónìí, bí ìgbà wípé a fẹ́ wá rárá wa létí ń tọ́ sọnù láàrin wa, tí ń jẹ́ kí ọmọ ọmọ mọ iyì bàbá rẹ̀ kó sì má bìkítà, kọ́mọ kí bàbá ọmọ mọ iyì ọmọ rẹ̀ kó sì má bìkítà, kí ìyá kọ́mọ mọ iyì ọkọ kọ́mọ bìkítà, àtọ̀tún àtòsì àtọmọdé àtàgbà ká máa wá sáré lérí ìfẹ́ nú, Ká wá dìrọ̀ máa yé ká gbàgbé ibi à ń lọ tó sì já sí páyé tá à ń mẹ́nu ẹ̀, òun kọ́ ni ibùdé dúró. Àyè àbálàyé tá à ń bẹ̀ yìí, á padà kúrò ń bẹ̀, á máa lọ bí Ọlọ́run ní á máa lọ. Kí wàá ní nǹkan náà? Náà níbẹ̀rù Ọlọ́run táwọn àáfàá àbí tá à ń pè ní tẹ́kúwà lédè Lárúbáwá. Bá a bá ní tẹ́kúwà, àtẹ́kúwà, àfàmù Ghafari,
Akramakumullah.
ó ní ìtumọ̀ tó pọ̀. Lára àtúmọ̀ rẹ̀ náà ni wìkọ́yà, ààrẹ náà ni àsùyánà, ààrẹ òun náà ni alhifuzu. Ìtumọ̀ mẹ́tẹ̀ẹ̀ta àwọn wọ̀nyí ni nínú àwọn ìtumọ̀ tí tẹ́kùwà ń lò ní tó sì já sí pé àwọn náà ń túra wọn ni. Lọ́gán náà àwọn ọ̀jọ̀gbọ́n fi sọ fún wa wípé tá a bá pé mo dáàbò bo nǹkan kan, ìtumọ̀ rẹ̀ ni wípé mo ń dóòlà nǹkan ní láti bí kaburú ó má dọ́dọ̀ rẹ̀, mo sì ń dáàbò bò nítorí kí n tó lè kópa lára bá nǹkan ọ̀hún kó má dára rẹ̀.
Masha Allah.
Ìta fẹ́ lò ń bẹ̀ lẹ́nu kan fáǹfààní gbogbo àwa tá à ń gbọ́ra wa lédè Yorùbá yìí ni wípé ìpáyà Ọlọ́run, ìpáyà Ọlọ́run, ìpáyà Ọlọ́run tá a máa ń wí ní gbogbo ìgbà kò mọ lérí wípé kákàsá àpọ́lọ́run ọba sọ́kàn ká máa páyà rẹ̀. Tó bá kú kìkìdá eléyìí nìkan, á sọ fún wa wípé ṣọlọ́run ọba ọba tá a máa ń páyà, nítorí tí ń bá ń dẹ́rù bà yẹn là á máa ń páyà.
Allahu akbar.
Tí ń dẹ́rù bà ni Ọlọ́run ọba yìí ìjọba tí ń dẹ́rù bà yẹn, á máa dẹ́rù bà yẹn. Ọba tí ń lé ní tá à ń sá di ni. Yóò máa lé ẹ, yóò máa fìtínà ẹ, ó sì lẹ́lòmíì tó tún pé ó gbà ẹ́ ju òun náà lọ.
Allahu akbar.
Kò sí òun yóò wọlé máa gbé wá ọ̀dọ̀ rẹ̀ náà lájókòó sí ọ̀dọ̀ rẹ̀, ààfin rẹ̀ náà láti jókòó tì í pé dákun wọ náà ni. Bá ọba lọ yọ ọwọ́ kò sẹ́ni tó tún lè fọwọ́ bẹ̀ mọ́. Làwọn bàbá wa fi máa ń pẹ́ ọba tí ń lé ní tá à ń sá di náà lọ́lọ́run.
Masha Allah.
Tọ́ kí la fẹ́ lò lára ìtumọ̀ tá à ń pe ìpáyà Ọlọ́run ọba, ìpáyà Ọlọ́run lódodo ni àpáyà ìyà tọ́lọ́run ọba fi máa ń jẹ ni, àpáyà ìbínú Ọlọ́run nítorí ká má rí. Ṣùgbọ́n làwọn ọba ìṣọba tá a máa ń páyà, ọba tá a máa ń súnmọ́ ni, ìbínú rẹ̀ la máa ń bẹ̀rù, ìyà rẹ̀ la máa ń sá fún, ìjẹni níyà rẹ̀ là máa ń bẹ lọ́hùn lábẹ̀hùn náà wípé kọ́ má jẹ́ àrí. Ìyí tí wọ́n fẹ́ mú wá fún wa lálàyé ń bẹ̀ nìní. Bá a bá wá rí ẹnìkan tó jẹ́ ní ìpáyà Ọlọ́run, àlàyé táwọn àáfàá tí wọ́n tú fún wa lára rẹ̀, ara wọn àṣesí kan lára ń tì, ara wọn ìgbésẹ̀ kan lára ń tì. Nínú àwọn ìgbésẹ̀ tá a fẹ́ rí lára rẹ̀, yóò jẹ́ nìkan tí ó pòfin Ọlọ́run ọba mọ́. Yaltazimul muslima awamirillahi ta'ala, yóò jẹ́ ni tí ń pòfin Ọlọ́run ọba mọ́, àṣẹ tọ́lọ́run ọba bá pa yóò máa tẹ̀lé, yóò mójútó, kò ní fẹ́ tayọ àlà Ọlọ́run ọba. Ọ̀sẹ̀ yìí lé ní.
Na'am.
Yóò sì máa jìnnà sí ntọ́lọ́run bá ṣe léwọ̀. Wa yajtanibu ma naha anhu, gbogbo ntọ́lọ́run ọba bá ní ìhìn eléyìí má débẹ̀, yóò sà. Kò ní pé kí láwa ṣe sí nísìnyí, àṣà àtúrí nǹkan mi àkókò máa ẹ̀tọ́ làwọn àgbà tá àrẹ tọ́ yìí káàbò tíráì haramu yìí náà, yóò dúró pa níbi wípé ntọ́lọ́run ọba ní kóun ó ṣeun náà lòun máa retí.
Allahu akbar.
Lẹ́yìn náà, yaqumu bil wajibati wal mandubati wa yatrukul muharramati wal makruhat.
Allah.
Yóò jẹ́ nìkan tí yóò máa lámójútó gbogbo òfin Ọlọ́run ọba tó bá bá pàdé, kò ní yẹ kan wò. Ńgbò bá ti gbọ́ wípé Ọlọ́run ló wí báyìí, Ọlọ́run ló pòfin rẹ̀, Ọlọ́run ló ṣòfin, yóò sì mọ̀ wípé ọba tó lẹ̀mí tòun, ọba tó dáhùn, òun ló gbófin lẹ̀, àfi kóun máa tẹ̀lé òfin náà.
Allah.
Ibi tọ́lọ́run bá pè é sí, tọ́lọ́run tú wàhálẹ̀ sí, ibẹ̀ ni ó máa rìn sí. Yóò máa wá dáàbò bo ara ẹ̀, yóò fi ààbò, yóò fi ìgàgá sáàrin ara rẹ̀ sí n tó lè mú ìparun wá látọ̀dọ̀ Ọlọ́run, àbí n tí ó mú ìbínú wá látọ̀dọ̀ Ọlọ́run, àbí n tí ó sọ dẹni ìyà níwájú Ọlọ́run.
Yóò sì máa sá láti tara bọ ẹ̀ṣẹ̀.
Allahu akbar.
Gbogbo òròyìn tá a rárá mú wáyìí, àlàyé pọ̀ lábẹ́ rẹ̀, ṣùgbọ́n tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé yaj'al nafsahu ka'annahu insanun muqayyad.
Allahu akbar.
Yóò máa lò gbésí ayé bí ìgbà wípé wọ́n dé inú dè ló wà, kò ní lè nà yẹ. Gbogbo oúnjẹ kọ́ ní ó tẹnubọ̀, gbogbo oorun kọ́ ní ó sùn, gbogbo òrìn kọ́ ní ó rìn. Àníbá níbi gbogbo òṣèṣì tọ́ba ti jẹ́ nìkan tí ọjẹ́ ni tó dìrọ̀ mọ́ ìbẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá páyà Ọlọ́run ọba, ajá aláṣàjẹ. Ẹni ó bá páyà Ọlọ́run ọba, ẹni bá ń bi tí ọ̀dà. Ẹni ó bá páyà Ọlọ́run ọba, ẹ rí wípé yóò mọ ṣọ́ra ara rẹ̀. Kódà bá bá gbẹ́sẹ̀ sínú atẹ́gùn, yóò máa béèrè lọ́wọ́ ara rẹ̀ pé ṣé bí mo fẹ́ fi sí ìyá Abdul Ghafari, ṣé ibi tọ́lọ́run yọ́nú sí ni?
An'amakumullahu billahi na'am.
Kò ní í dá sí ntọ́lọ́run ọba ọ̀pẹ́ á dá sí, kò ní tójú bọ̀ ntọ́lọ́run ọ̀pẹ́ á tójú bọ̀. Yóò jẹ́ nìkan tí ó mọ ṣọ́ra ara rẹ̀ ní gbogbo ìgbà. Oníranran nǹkan lèyẹn lè máa ṣe láyé lónìí tó ipò Ọlọ́run ọba ti ṣe é léèwọ̀ fún wa. Ìṣe é léèwọ̀ tọ́lọ́run ọba ṣe é léèwọ̀ ni kò ní jẹ́ àlè débẹ̀ nítorí ìbẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam,
Sallallahu alayhi wa sallam.
gbogbo ẹni tó bá ti jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, ìgbésí ayé fúnrú ẹni bẹ́ẹ̀, ìgbésí ayé yọ ẹ máa rí nírí wípé báwo lọ̀rọ̀ ẹ̀. Kódà bọ́lọ́run bá pín ìpín yóò lu ọkọ̀ mọ́ nínú ayé, àbọ́lọ́run pínpín nínú àwọn nǹkan tá a máa ń gbélé ayé tọrọ, tọ́lọ́run bá pínpín rẹ̀ mọ́, yóò ní lọ́wọ́ bí ìgbà pé kò ní ni. Bó ní délé rí bẹ́ẹ̀ bá débi tí ń sùn nulẹ̀ náà gan, ẹ fẹ́ rí pé àwọn ẹni tó jọ ń gbé nú ilé gan gbádùn nú ilé náà jù lọ. Bó lọ́kọ̀ ọfẹ́ lè mọ́ kubì kan ládùúgbò rẹ̀ tí ò ní fẹsẹ̀ rìn gbà, ẹ̀yin lẹ́tọ̀ọ́ máa bí lè rí bẹ́ẹ̀ ẹ̀ sì gbé ọkọ̀ yín jáde, ẹ ràn létí pó lọ́kọ̀ ní kó tó lè mọ̀, ẹ̀mí rẹ̀ ò ní dìrọ̀ mọ́.
Allahu akbar.
Bí bá ti ń ní báyìí ni ó sì máa bọ́ lẹ́mìí ẹ̀. Gbogbo táwa máa ń lé káàkiri inú ayé pé afẹ́ dà afẹ́ dà afẹ́ ní afẹ́ ní ìní, bí bá ti ń rí báyìí tọ́lọ́run bá ti ń lè fìkan tọrẹ fún lẹ́mí ó sì máa ṣí kánkò lára rẹ̀.
Subhanallah.
Bẹ́ẹ̀ tí máa bá gbogbo ẹni tó bá jẹ́ ní Ọlọ́run ọba ní lànàbí fi sọ fún wa wípé sallallahu alayhi wa sallam, ẹ̀rí ilé ayé tá à ń bẹ̀ yìí bí ọgbà ẹ̀wọ̀n ni fẹ́ni ọba jẹ́ mùmìnì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni ọba ti jẹ́ ní mùmìnì, nítorí marhala mùmìnì ẹnìkan yìí débẹ̀ bí ìbá ìṣẹ́ ní ọbẹ̀rù Ọlọ́run.
Masha Allah.
A lè fi ròyìn mùmìnì ròyìn èèyàn láì já sí pé ìbẹ̀rù Ọlọ́run ti borí, ó ti bo ń tọ̀hún dàrú. So ẹni tá a máa pè ní ẹni ìpáyà Ọlọ́run, ẹni tá a máa pè lẹ́ni ìbẹ̀rù Ọlọ́run, ẹni tá a máa pè lẹ́ni wípé eléyìí Ọlọ́run ọba gbà fún, ó kára ló ń bi gbogbo ntọ́lọ́run ọba ṣe léèwọ̀. Bẹ́ẹ̀ bá bá ọ̀rọ̀ pàdé lẹ́nu ẹ̀, ntọ́lọ́run fẹ́ lẹ́ẹ̀ bá pàdé. Bẹ́ẹ̀ bá bá ìkìlọ̀ lẹ́nu ẹ̀, ìkìlọ̀ tọ́lọ́run ọba ṣe náà ni ó fi ṣèkìlọ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ti rẹ́ nìkan láàyè báàní, ẹ rí wípé kò ní lè nà yẹnu ayé bó ti fẹ́. Yóò wá mẹ́nu rẹ̀ kúrò níbi gbogbo tá a máa ń mẹ́nu bọ̀ láyé.
Ya Rab.
Yóò wá dúró ń pé ntọ́lọ́run ọba fẹ́ ṣe. Irú àwọn ẹni bí àfa Abdul Ghafari, àwọn ni máa ń náwó báwo ló ti rí, kò yé báwo ló ti rí, àwọn ni máa ń kọ́lé báwo lè a ti kọ́, àwọn ni máa ń jẹ̀gbádùn ń wọ ẹ ti rí.
Akramakumullah. Na'am.
Nítorí gbogbo ìgbà tó bá ti lóhun fa fara ti lọ́hun ni tí yóò ṣe harahàn fúnra ara Ọlọ́run ọba ní ọmọ dáa láre. À ń bọ̀ mẹ́ nígbà tá a bá fẹ́ bára wa sọ nípa bí èèyàn bá jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run ọba bùṣe, kí làwọn àǹfààní tó fẹ́ rí mẹ́ látọ̀dọ̀ Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Èèyàn ní fẹ́ràn Ọlọ́run, èèyàn ní lóhun tẹ̀lé tọlọ́run, èèyàn ní lóhun gbà fọlọ́run, àfi kó kákòkò mẹ́. Gbogbo àwọn ẹni tó bá ti ń lá wọn fara kílẹ̀ fọlọ́run ọba tí wọ́n jìnnà sí ń tọ́lọ́run ọba ọ̀fẹ́, ọba aláàánú a máa sábà tó ètò wọn bí ìgbà wípé wọ́n ń pe jìtẹ́ fọlọ́run ọba ni.
Allahu akbar.
Ọlọ́run wa dá wọn láre bí ìgbà wípé wọ́n jòkó, wọ́n wá ń sọ fọlọ́run ọba pé bí n ti fẹ́ ọ ṣe ní báyìí ní ká ẹ bá mi tó ibi tẹ́ ń fẹ́, ibi tí ń fẹ́ kó o gbé kà ní. Kéèyàn sì tó dáàyè ní ojú orí tó abẹ́ lọ́dọ̀ abẹ́ Ọlọ́run. Ọlọ́run wọ́n sẹ̀ kàwá kọ́ àwọn ẹni rere, òfin wá sáàrin àwọn ẹni rere.
Amin.
Ìbẹ̀rù Ọlọ́run ọba tí ń mú ní mọ́ láti rin rídé kẹ́ni ẹsẹ̀, Ọlọ́run mọ́sẹ̀ ìjogún rẹ̀ fáwa náà ká lè rere Ọlọ́run ọba jẹ níhìn ayé àti ní ọ̀la alkiyama.
Amin.
Afáwọn Abdul Ghafar, ẹ rí àǹfààní wo ní bẹ níbi àtàbá gbogbo àlàyé tá a ṣe yìí, ẹnu wọn bá gbọ́yé tí ń bẹ níbi ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run tá a máa ń wí ńlára mú wá ní torí àsìkò, kí wá láǹfààní táàrí nípa wípé
Akramakumullahu al-karim. Bẹ̀rù Ọlọ́run.
abẹ̀rù Ọlọ́run, kí ni tá a lè géènì pẹ̀lú ìpáyà Ọlọ́run, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba tá à ń wí.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Bá a bá wo ẹni tọ́lọ́run bá fọ̀rọ̀ rán tí ṣaṣáájú wa Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
tó yẹ pé bá a bá láàfẹ́ máa ròyìn ẹni ọ̀pá Ọlọ́run ọba, á ròyìn rẹ̀ ni kò lè tó ta nábì. Bá a bá kò lérí ànábì ọdọọdọ àwọn sọ̀hábà, bá a bá fẹ́ máa ròyìn àwọn ẹni ìpáyà Ọlọ́run, á ròyìn wọn ni kò lè tó ta àwọn sọ̀hábà. Bá a bá kúrò lérí àwọn sọ̀hábà, ń wá ń kan àwa tábìyìn gbogbo àwa tá a kù láyé lónìí, ìgbìyànjú ńlá ń gbà ẹni tó lè dé gáyà bíi tiwọn ò sí. Tọ́rọ́ làwọn bá ti ròyìn wọn, ó ti mẹ́nu kó o pé wọ́n gbà á ní ti ìyànjú, a sì gbà fún wọn. Wọ́n rìn ní ìrìn, a sì ṣe é látẹ̀wọ́gbà.
ما شاء الله.
A wà lọ, a rárá mú nítorí àsìkò, a mú ẹnìkan ṣoṣo nínú àwọn sọ̀hábà Nábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Kí ni ń tó sọ nípa àbẹ̀rù Ọlọ́run tá ń pè ní tẹ́kúwà? Àwọn sọ̀hábà gbogbo wọn ni wọ́n rọ̀rọ̀ sọ nípa rẹ̀. Àmọ́ ìta fẹ́ yára lò náà ní tẹ̀yí tí aṣáájú wa Sayyiduna Ali karamallahu wajhahu.
كرم الله وجهه ورضي الله عنه.
Ali ń sọ fún wa wípé ntí ń jẹ́ tẹ́kúwà, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, al-khawfu minal jalil, náà ni kéèyàn kó ìpáyà ọba rẹ̀ sẹ́mi, wípé ìkópáyà ọba sẹ́mi náà ni ká máa sáfọ́ lọ́hùn lérí ntọ́lọ́hùn ọ̀fẹ́, ká má mọ̀ yẹ́ ọ ṣe nítorí ọba arínúróde ni. Bọ́ọ̀bá ló tilẹ̀kùn mọ́rí òun hùwà tí ọ̀dà, àbó òun rìn lérí òfin tọ́lọ́hùn ọba ọ̀fẹ́, àbó tí ló tilẹ̀kùn mọ́rí ní gbangba ló wà lọ́dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Bákan náà, wal amalu bit-tanzil, ẹni ọ̀páyà Ọlọ́run gbogbo ohun tó bá fẹ́ ṣe láyé yóò máa ṣe lérí Ọlọ́run wí ànábì wí ni. Làlùkùránì fi dá wa padà lọ síbi wípé zalikal kitabu la raiba fihi hudan lil muttaqin.
هدى للمتقين.
Ẹni ọ̀páyà Ọlọ́run ọba tọlọ́run ní ọmọ fi ṣe. Bọ́bá bẹ́ẹ̀ bá ní alájì ẹjẹ́ àṣẹ báyìí, yóò ní ṣe ọjọ́ náà ń tọ́lọ́run wí àbọ̀gbọ́n orí, sọ́jọ́ mọ́ ń tá nábì wí àbọ̀gbọ́n orí. Tẹ́ ẹ bá ti lé ní àgbìyànjú kọ́ ọ̀fẹ́ ẹjọ́ bọ́lọ́run ti wí ní ẹjẹ́ àṣẹ.
الله أكبر.
Alukurani ni wọ́n máa fi ṣiṣẹ́, alukurani náà máa fi rìn. Ntọ́lọ́wọ́n bá wí náà ara rẹ̀ náà ní gbogbo ẹ̀yin tó yẹ pé lójoojúmọ́ Sunna TV náà lẹ́fẹ̀ẹ́ máa wò. Kí lẹ̀ ń wá mẹ́? Bí ìbáyìí ṣe pé ẹ fẹ́ máa gbọ́ kí lọ́lọ́run wí, kí lànàbí wí. Ìpáyà Ọlọ́run náà ló sún ní débẹ̀. Bí ìbáyìí ṣe ìpáyà Ọlọ́run ọba ní kí lọ́kàn yìí, bí táwọn kan ti ń sílé ijó, ẹ̀yin ọmọ sílé tọlọ́run, tọlọ́run náà ní sun yín débẹ̀, kọ́lọ́run má gbà á lọ́wọ́ gbogbo wa.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Tọlọ́run ní ọmọ fi ṣiṣẹ́, kò ní méjì.
نعم.
Ali radiyallahu anhu ó sọ fún wa wípé ẹlẹ́kẹ̀ẹ́ta ni wípé àrídọ̀ bilqalil, yóò jẹ́ni tí ọmọ yọnu kò ní nàgà sí ntẹ́lọ́wọ́n ọba ìpín fún. Ìmọ̀ nàgà lọ́bí ntọ́lọ́wọ́n òpin fún yàn. Ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ ètò dàrú mẹ́lòmíì lọ́wọ́ lónìí àfáwọn Abdul Ghafari.
سبحان الله.
Ìkọjá àlà, ìkọjá ẹnu ọ̀la àlà Ọlọ́run, àyìnmáfẹ́ dúró ń bi tọ́lọ́run ọba fi ẹ́ sí táàsì lè dá nǹkankan yàtọ̀ sí ntọ́lọ́run bá gbé àdá. Gbogbo ẹni ọba gbà lọ́wọ́ èṣù bí ò ti da ní ọba jáde kó láyé, kò sì ní bọ́bá rẹ̀ dáadáa.
الله أكبر.
Gbogbo ẹni ọba ti fi tèṣù ṣe ilé ayé yọ sọ bí ò ti da ni. Bí ẹ bá sì fi tọ́lọ́run ọba ṣe ilé ayé yọ sọ̀kalẹ̀ láyọ̀ àti lálàáfíà, yóò sì bọ́ba rẹ̀ dáadáa.
الله أكبر.
Ọlọ́run abẹ́ ọ, wọ́n ṣe wá lẹ́nu àṣetọ́, má jẹ́ ká ṣètánì ó jẹ wá lérè.
آمين.
La hawla lana wala quwwata illa billah.
آمين. إلا بالله العلي العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV.
Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà ibi a ti lọ náà ni ọ̀rọ̀ tá à ń bára wa sọ nípa ti sọ̀hábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sayyiduna Ali radiyallahu anhu ń ṣàlàyé fún wa nípa àwọn àmì àbáwọn ìṣesí àbáwọn ojúṣe tẹ́ ẹ máa bá pàdé lára ẹni ọba ti jẹ́ ni ó páyà Ọlọ́run. Yóò jẹ́ ni tí ó máa bẹ̀rù Ọlọ́run ọba ní gbogbo ìṣesí, yóò jẹ́ ni tí ó máa fi tọlọ́run ọba ṣe, talukur'ani ní ó máa tẹ̀lé. Wọn à ní sọ̀rọ̀ kan fún nú alukur'ani kọ́ wá rí wípé ọgbọ́n orí tòun dáa ju tí wọ́n wí lọ, torí ọgbà gbọ́rọ̀ Ọlọ́run ọba ni.
Masha Allah.
Láfi máa ń sábà sọ fún gbogbo àwa adé gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo àwa tá a nífẹ̀ẹ́ tọlọ́run láti máa gbọ́, gbogbo àwa tá a dúrí máa àti máa gbọ́ Sunna TV, àti máa wo Sunna TV, àti máa gbọ́rọ̀ Ọlọ́run mọ́sálásí àdúgbò wa ní gbogbo àyíká yìí. Tí wọ́n bá ti lè pé ọ̀rọ̀ tí mo fẹ́ wí yìí àyà nínú alukurani àtún iyẹ̀ wò mọ́ o. Gbogbo ohun tó bá ti lè jẹ́ àyà nínú alukurani lọ́lọ́run ọba sọ wípé báyìí ni ẹ ṣe. Bọ́lọ́run bá ti wí ni ẹ jẹ́ àjọ máa ṣe, nítorí láìpẹ́ láì jìnnà á kó ń bi tá a láwa yìí, àwọn kan ní ó tún padà máa ṣe bẹ̀. Tá a bá kó ń bẹ̀ mú à ń lọ ọ̀dọ̀ ọba tó dá wa tó fi wá ránṣẹ́ sínú ayé. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ó ní ìyọnu sí ntọ́lọ́wọ́n ọba bá pín mọ́ ni. Ìbẹ̀rù Ọlọ́run ní ò sí lára baálé tọ́pa ọmọ rẹ̀ tì. Ìbẹ̀rù Ọlọ́run òun ni ò sí lára ìyàwó tọ́pọ̀ ọkọ rẹ̀ tì. Ìbẹ̀rù Ọlọ́run òun ni ò sí lára ọmọ tí ọ̀kàyà kún. Ìbẹ̀rù Ọlọ́run ni ò sí lára òbí tí ò níbi tí ò bìkítà lára ọmọ tó yẹ pé tara rẹ̀ nìkan ní sáré ká, kò lójúṣe kankan tí ń ṣe. Ó bí wọn kalẹ̀, ó bí wọn bí ẹ̀dá ni, bá ti ń jẹ bá ti ń mu kọ̀ máa kọ̀ká. Ìbẹ̀rù Ọlọ́run ni ò sí fún. Torí tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ fún ni yóò máa rántí wípé àwọn ògo wẹ́rẹ́ tọ́lọ́run kó tì mí yìí, mo jẹ wọ́n gbèsè.
Masha Allah.
Ẹlòmíín wáyé wá bímọ ni kò fẹ́ ṣe wàhálà ọmọ, ń sì ń retí kóun jẹ wọn ọmọ ni kò fẹ́ ṣiṣẹ́ ọmọ. Ìbẹ̀rù Ọlọ́run ló sọnù sí. Gbogbo ntọ́lọ́run bá pín fún yàn láyé á yọ́nú sí, ọ wá dúró lérí ẹ̀. Bọ́ ọ bá ti tẹ́wọ́ gba ntọ́lọ́run ọba ṣe fún ẹ, yóò ṣàlékún.
Masha Allah.
Èyí téèyàn lè tẹ́wọ́ gbà tí ó kó parun báyàn náà ní tàṣetánì náà lọ́nà bú náà ní ntọ́lọ́run ọba ò lọ́wọ́ sí. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀wẹ̀, alistidad liyawmi rahil. Ẹ̀rí ọjọ́ mọ́rọ̀ tẹ́ni mi kan bí mi lẹ́njọ́ mẹ́ta yìí pé àti àmì yìí tá a fẹ́ ṣe mọ́ kí ẹ ṣe àwò kí lẹ rí tó àwọn ní a máa ànábì pé a máa tọrọ kú, ẹ̀yin náà lẹ́sìn tó ní ká tó máa rántí ikú. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn ni ọ̀rọ̀ ànábì ò takora wọn. Má tọrọ kú ó yàtọ̀ sí máa rántí ikú. Ó rántí ikú kì í ṣe pé òfin tọrọ kú, máa rántí ijọ́ tó kó nu ayé torọ ọ̀fẹ́ ọkọ̀ ó kò nu ẹ̀. Bí èèyàn bá ń rántí pé òun ó kò nu ayé ńjọ́ kan bí bá mẹ́ndì iṣẹ́ láàbì kan, bíbẹ̀rẹ̀ Ọlọ́run bá dé ba lọ́kàn yóò yọwọ́ mẹ́.
Allahu akbar.
Kò ní fẹ́ tẹ̀síwájú nítorí yóò máa wo rẹ̀ pé ó súnmọ́ kó jẹ́ èyí ló pin iṣẹ́ tí mo fẹ́ ṣe nínú ayé. Yóò tún ṣe dáadáa, yóò tún àníyàn rẹ̀ ṣe. Àmọ́ bí èèyàn bá dúró wípé ẹ̀ kò sí ní tá a ṣe, ẹ̀ tá àjẹ́ máa bá lọ. Kọ̀ wọ́ọ̀rì ni èèyàn sì ń wọ́ gbogbo eré, èèyàn ń wọ́ gbogbo ẹsẹ̀ ní pẹ̀lú. Náà a ń láti máa palẹ̀ mọ́ wípé ilẹ̀ kan wà mọ́, wọ́n gbé wa afẹ́ akọ̀, wọ́n gbé wa kó nu ayé. A ń láti máa rántí ọjọ́ ni nínú ẹ̀mí wa ní gbogbo ìgbà bá nàdùá Muhammad bó ti fi kọ́ wa ní. Bá a bá ń bẹ láwùjọ àwọn ọmọ wa tá à ń sọ̀rọ̀ tá à ń bá wọn ṣe, bá ń bẹ pẹ̀lú ìyàwó wa tá a jọ ń sọ̀rọ̀ tá à ń bá wọn ṣe, bá ń bẹ pẹ̀lú alájọbí wa tá a jọ ń sọ̀rọ̀ tá à ń bá wọn ṣe, ká máa fi ìrántí nìkan máa dìídì wáyé pé bó bá wa ṣẹlẹ̀ nísìnyí kọ́. Bẹ́ẹ̀ bá nírètí ní lọ́kàn yóò máa wu ọ̀hún ránṣẹ́ kí mo ti ní ń bẹ̀ nísìnyí tí mo fẹ́ lọ dé bá ibi táwọn ẹbí mú wa lọ nìní.
Sallallahu alayhi
Bẹ́ẹ̀ bá rántí pé lámọ̀ yìí tí wọ́n á gbé kó ń lé tán lọ gbáyẹ̀pẹ̀ bò lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, èmi náà máa lè dà bẹ́ẹ̀ láìpẹ́ yìí, yóò jẹ́ kó múra máa ti rí n tóun ó lọ dé bá lọ́hùn láti múra mọ́.
Níta gbọ́ lẹ́nu Ali radiyallahu anhu nípa àwọn ojúṣe àwọn tá a bá pàdé lára ẹni ọba páyà Ọlọ́run ọba nìyí. Ọ̀kan náà àwọn tábìyìn lẹ́yìn ìgbà táwọn sọ̀hábà kò ń lẹ̀bù ṣe. Inú àwọn tábìyìn Talq bun Habib, nígbà tó ń júwe fún wa pé ìpáyà Ọlọ́run, ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Ìta máa lákìyèsí lára gbogbo ẹni tó bá ti jẹ́ ní ìpáyà Ọlọ́run láyé ni wípé yóò jẹ́ ẹni tí ó máa tẹ̀lé tọlọ́run, yóò sì máa ìmọ̀nà tọlọ́run ọba ni yóò fi máa ṣiṣẹ́, ìjámọ̀nà tọlọ́run náà ni yóò fi máa rìnrìn, yóò sì máa ṣiṣẹ́ wípé mo fẹ́ mo kọ̀ ohun tí mo fẹ́ ṣe yìí, ọba tó ní ẹ̀san yóò san mí lẹ́san lérí ẹ̀. Yóò sì máa bẹ̀rù ìbínú Ọlọ́run, yóò máa páyà ìyà Ọlọ́run ọba, kò ní fẹ́ rìn létí bèbè ìyà Ọlọ́run.
Masha Allah.
Níwọ̀n bá ṣókí ìròyìn tí ọ̀kan náà wọn tábìlì tó fún wa lálàyé nípa rẹ̀ nìyí. Bí yàn bá jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo òròyìn tá a fi ròyìn wọn yìí àti gbogbo àlàyé tá a mú wá níwọ̀nba yìí, ìntàwa náà lákìyèsí ni wípé ẹni ìpáyà Ọlọ́run ọba ò lè rí ìyẹn nànú ayé bó ti fẹ́. Ẹni ìpáyà Ọlọ́run kò ní ṣe bó ti wù ú bọ́lọ́run ti fẹ́ ní ó máa ṣe, kò ní jẹun bó ti wù ú bọ́lọ́run ti ní á jẹun ní ó jẹun, kò ní sùn bó ti wù ú bọ́lọ́run ti ní á sùn ní ó sùn, kò ní sọ̀rọ̀ bó ti wù ú bọ́ba àlekè ọlá ti ní á sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni ó máa sọ̀rọ̀. Bí yàn bá jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, ara àwọn àkíyèsí tẹ́ mọ̀ rí lára wọn nìyí. Kí wá ní oore tí ó rí mbẹ́, kí lọ látẹ̀yìn lè bá mbẹ́, tá a bá rẹ́ni tó jẹ́ ní ìpáyà Ọlọ́run ọba tó kóra ró tó fún rẹ̀ pépépé bọ́lọ́run ọba ti so wá máa ní, nítorí pé a lè nàyẹ́. Mùsùlùmí ò lè bọ́ sétí ọ̀nà níṣẹ́ ní mùsùlùmí sàn án. Bó fẹ́ bẹ́ẹ̀ pé ààyè mùsùlùmí ààyè wọ̀ndọ̀rùkù ní tajà tẹran lálẹ́ bá mẹ́. Mùmíní ó nira fún mùmíní kódà kó jẹ́ ìyàwó ẹ̀, ó nira fún mùmíní kódà kó jẹ́ ìyàwó ẹ̀ láti ba létí títì tí ó sì fọwọ́ kọ Ọlọ́run.
Allahu akbar.
Ẹ̀mí ẹ̀ yóò máa kọ̀ fún pé ntọ́kàn kọ́ yìí. Bẹ́ẹ̀ àwọn kan ò sì bìkítà. Kì í ṣe ìyàwó ẹ̀ náà ká tó wá pé ìyàwó rẹ̀.
ìyàwó ẹ̀.
So mùmíní tó jẹ́ ní ìpáyà Ọlọ́run ọba kò ní í finú fẹ́ dọ̀ lọ́jọ́kó nílé ọtí látàárọ̀ títí ilẹ̀ ọ́fíṣú. Tílẹ̀ ọ́fíṣú wọn wá rí mi láyé eré ibi tó ti á rí mi ní títí látò láti ilẹ̀ tílẹ̀ fi mọ́ títí ilẹ̀ fi wọ́n ń ṣú lọ yìí. Yọmọ ya rẹ̀ ńlá ká yìí pé a èyí ṣe irú ẹni tí wọ́n lè máa bá ń bi tọ́lọ́wọ́n bá pèlè wọ. Ẹ̀mí rẹ̀ ó máa kọ̀ fún láì jásí pé nìkan jòkó tí ti ń sọ fún ẹnu wípé ó ti gbọ́n pọ́lọ́wọ́n bá ní èèwọ̀ ni kò ní dédìí ẹ̀. Àtàwọn bẹ́ẹ̀ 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 nú àwọn àṣesí, àtàwọn bẹ́ẹ̀ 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 nú àwọn ìgbésẹ̀ ẹ̀ ní bá mùmí níbẹ̀ ńgbà tó bá ti jẹ́ nìkan tó dúnrín máa tọ́lọ́hún àti tànàbí wa Muhammad. Torí gbogbo ohun tí mùmí ní ọmọ ronú rẹ̀ ni wípé ń bá lọ bọ́ba mi pàdé kí ní sọ fún.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó ń ṣe ní nǹkan rẹ̀ òun ò tí ì rí lẹ́tà kan tọ́lọ́run fi proof fóun pé òun ti ṣe látẹ̀wọ́gbà. À ń bèlè kóun tó wá máa lo ìgboyà tara tòun, ìfẹ́ inú tara tòun lérí ntọ́lọ́run ọba ṣe léwọ̀. Ẹni ó jẹ́ ní ìpáyà Ọlọ́run kan ẹ̀ ní bàbá ẹ̀.
Inna Allaha ma'a alladhina ttaqaw walladhina hum muhsinun.
Gbogbo ẹni ọba ti páyà Ọlọ́run ọba fúnra Ọlọ́run ọba ní máa ń lámójútó wọn. Kì í sì fi wọ́n lẹ̀. Afa Abdul Ghafari.
Akramakumullahu al-karim.
Gbogbo ẹni ọba ti jẹ́ ní ìpáyà Ọlọ́run ọba àbí ẹni tọ́lọ́run ọba bá pín ìbẹ̀rù rẹ̀ mọ́tò yìí pé òun náà bá a ti ń sọ yìí nísìnyí nú àwọn ẹ̀ṣà tọ́lọ́run ọba ń ṣà torí pé kì í tán. Ọlọ́run mọ́sẹ̀ fi wá sáàrin àwọn ẹ̀ṣà rí.
Àmín.
Ẹ̀mí tiẹ̀ náà wọ́n máa rí rẹ pé ó dàbí ẹni pé ìròyìn yìí sì fẹ́ jọ tẹ ẹni tí àbí kó má sì rí rò pé báwọn ẹni tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n mọ̀ pé bí wọ́n ti ń sọ gẹ́lẹ́ yìí bí ìyá alámọ̀yìn ti mọ̀ ń ṣe nìyí. Bí wọ́n ti ń wí gẹ́lẹ́ yìí bí bàbá alámọ̀yìn náà ti rí nìyí. Ìfẹ́ Ọlọ́run ọba náà ni ó jọba lẹ́mìí wọn.
Allahu akbar.
Téèyàn bá wá jẹ́ ní ìpáyà Ọlọ́run, Afa Abdul Gafari bí à ń lọ nìyí.
Hayyakumullah.
Àǹfààní tá a kọ́kọ́ rí lára onítọ̀hún ni wípé yóò di àyànfẹ́ Ọlọ́run.
Allahu akbar.
Ìbẹ̀rù Ọlọ́run lára ẹ̀dá Ọlọ́run a máa sọ ní díẹ̀ àyànfẹ́ Ọlọ́run. Alukurani prove ẹ̀ fún ẹ láyè tó pọ̀. A bá pàdé nu Suratu Tauba, a bá pàdé nu Ali Imran láyè ibi tọ́lọ́run ọba ti ń sọ fún wa. Afa Abdul Gafari ní ṣákálá wípé inna Allaha yuhibbul muttaqin.
Hayyakumullah.
Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sáwọn ẹni tó bá páyà rẹ̀.
Ẹ̀rí gbogbo ẹni ọba ti jẹ́ ní ìpáyà Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run ọba ni wọ́n wá di bíi pé mọ́ṣẹ̀ wọn lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Wọn àyíṣẹ́ ẹni tá a máa ń ṣe kò gbọ́dọ̀ bínú sí ẹ, ọkọ̀ yọnu. Torí gbàrà tí inú ẹ bá ti ń bàjẹ́ báyìí lẹ́ẹ̀kan náà kò ní dáhùn Ọlọ́run ní ọmọ gbé níjà. Ni mo fi sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan ni mo ní bóyá kò yé. Mo nírú wọn ni ó máa jẹun báwo lẹ àti rí. Àwọn ni ó máa lu ọlá amúlẹ̀ ti kàn án torí kò ní yéhùn náà. Kódà bó bá kọ́lé gan bẹ́ẹ̀ bá bí lè níbi Alájì ilé yìí máa báwo lẹ ti kọ yóò sáà máa wo níbi ọ̀rọ̀ kálá tẹ sọ pẹ̀lú Alájì lágbájá débẹ̀ tó ọkà àdáyẹnrìn náà ni kò yé mi náà.
Allahu akbar.
Níbi táwọn kan ti ń sáré káàkiri eré ọ̀nà tí wọ́n sì bìkítà pẹ̀lú ọba tó dá wọn àti haramu àti gbogbo tó tọ́lọ́wọ́n bá ṣe léwọ̀, àwọn lérò ń pé pẹ̀lú agbára tàwọn làwọn fi dépò nù ayé àgbọ̀dọ̀ mọ́ níláárí àgbọ̀dọ̀ mọ́ lówó yóò bá wọn jẹ̀ mọ́ gbogbo ẹ̀ pọ̀. Èyí tẹ̀ ń ṣe yí ọ̀dà yóò ní kí ni àníkásá àti níláárí bọ́ọ̀ bá wá níláárí náà ń kọ́ kí lọ́kàn lẹ́yìn ẹ̀ ń tọ́ padà fílẹ̀. Àmọ́ bí èèyàn bá gbà pé bí Ọlọ́run fi mí sí nìyí tó sì dúró mẹ́ẹ̀, yóò máa jẹjẹ báwo lẹ ti rí i, torí kò ní yéwu náà bí ti ń jẹ bí ti ń mú rọrùn.
Masha Allah.
Yóò máa wọṣọ báwo múlẹ̀ àti rówó rà bẹ́ẹ̀ bá lè rán aṣọ sọ àsántù mi lẹ́ẹ̀kan máa ba lọ́rùn tiẹ̀ náà ni àwọn á fún mi ìjọ wọn bá sì fún kò ní jọ lójú. Èyí tán gbé wáyé ẹ bó gbé lọ fún tẹ́lọ̀ bó bá mi ràn kémi náà tẹ̀ wọ́ lọ fi lọ kí jímọ̀. La ilaha illallah.
Illallah.
Látara ipò tí páyà Ọlọ́run tó ti ń bọ́ lọ́run ọba ṣe ni òun náà ni ọmọ ọmọ bí ó ti darí ọ̀rọ̀ ara rẹ̀. Afáàgbé Gàfárì.
Hayyakumullah.
Àǹfààní nínú àwọn àǹfààní bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ní ìpáyà Ọlọ́run tó bẹ̀rù Ọlọ́run ọba tí ń tẹ̀lé òfin Ọlọ́run tí ń lámójútó ń tọ́lọ́run ọba tó pa á láṣẹ rẹ̀ ń tẹ́rì ni wípé yaj'alu Allahu ta'ala lilmuttaqina min kulli hammin faraja wa min kulli dhiqin faraja makhrajan wa faraja farhan wa faraja.
Allahu akbar.
Ẹ̀rí Ọlọ́run ọba ọmọ yọ ọ́ nínú gbogbo ohun tí ń jẹ́ ìfúnpinpin láyé.
Allahu akbar.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba ọmọ ṣàkóyọ mọ́ẹ́sẹ̀ lọ̀rọ̀ ẹni ọba bẹ̀rù Ọlọ́run kódà kí ilé ó máa jó tẹ́ni ìbẹ̀rù Ọlọ́run ọba bá mẹ́mẹ́ yóò jáde, yóò jáde, yóò jáde tọrọ Ọlọ́run yìí fara ní àwọn ẹni rẹ̀.
Allahu akbar.
Lópin ìgbà tó bá tẹ̀ ti jẹ́ àyànfẹ́ Ọlọ́run ọba láàbí oníṣẹ̀lẹ̀ lákàtà rẹ̀. Àwọn nǹkan míì ẹ̀ kàn lọ pé àwọn sì sọ pé láàbí kan ṣẹlẹ̀ ládùúgbò mi lónìí bá àwọn náà wà kí la rí ṣe àárín nǹkan kan ṣe. Alájà báwọn lẹ́yìn tí a ṣe tọ́lọ́run fi kó ti ń yọ kó nù ẹ̀ kò yé mi náà, Ọlọ́run náà ni.
Àánú Ọlọ́run náà ni.
Ó ti dàyànfẹ́ Ọlọ́run. Ẹni Ọlọ́run bá sì ti nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ já sẹ́kùn, kò gbọ́dọ̀ já sí ìbànújẹ́. Àyàfi tọ́lọ́run bá ti kọ́ ọ́ lẹ̀ fún tí ó fi máa lékún nínú ìbẹ̀rù Ọlọ́run ni. Kò yé èyí tí bá ti ń mẹ́lẹ̀ lákọọ́lẹ̀ tí ó fi máa lékún nínú ìbẹ̀rù Ọlọ́run ní lọ́lọ́run máa fi kàn án.
Allahu akbar. Na'am.
Àmọ́ nǹkan ọ̀kan kan já wọlé wá nǹkan kan Ọlọ́run yọ kó nínú ìgbésí ayé rẹ̀.
Allahu akbar.
Àyà júwe eléyìí nù fún wa ní Al-Qur'ani Abdul Ghafari. Ọba àlékè ọlá ń sọ fún wa wípé
Hayyakumullah. Wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib.
ẹ ṣeun.
Wa man yatawakkal 'ala Allahi fahuwa hasbuhu. Inna Allaha balighu amrihi. Qad ja'ala Allahu likulli shay'in qadra.
Àyà yìí jẹ́ ká mọ̀ wípé àti èèyàn lè dá tọ́lọ́run ọba òpé ọ̀dà. Bẹ́ẹ̀ bá rẹ̀ ni ó fẹ́ rí jágbó tó sòsòkúso mára wáwá kú wá tó tọrùn bọ̀ tẹnu bọ̀ tójú bọ̀ gbogbo ntọ́lọ́run bá ṣe lè wọ̀ ó lè rí àfi ntọ́lọ́run bá ti lọ́ọ́ fẹ́ ní tẹ́lẹ̀ rí.
Allah. Wa man yattaqillaha yaj'al lahu makhraja.
Àmọ́ pọ̀ wá gbọ̀nà bí tọ́lọ́run ọba ní ọgbà tó fi rí tó fi wá rí ni yóò tún padà bíyà, yóò padà bí sọnù.
Allahu akbar.
L'Al-Qur'ani tó fi ṣàlàyé fún wa wípé man kana yuridu làájílà
Ajjalna lahu fiha ma nasha'u liman nuridu.
tọ́ ọba ti lè ọtọ́ a ní ọgbàlẹ̀ olówó fẹ́ gbérí ìgànná kó o fi tètè débẹ̀ à nínú kọ́ ọ̀kan lẹ́yìn àbí kọ́ ọ wá débẹ̀ náà kọ́ kábàámọ̀ pé kí n mo débẹ̀ fún. Bí yàn bá sì ṣe sùúrù tọ́lọ́run bá ti kan lára rẹ̀ pé tọ́ àkókò tó àkókò tá a pé yóò rí ní ẹgbẹ́ fún tọ́ wá wá lásìkò ní ó ní kó fìfọ̀kànbalẹ̀ fi jẹ́, ó fìfọ̀kànbalẹ̀ fi lò ó, ó fi dùnú fi lò ó.
Allahu akbar.
Àmọ́ tó bá ti já sí pé adé gbérí ìgànná, adé di nǹkan burúkú mára, adé jẹjẹkújẹ, adé mùmúkúmu kó lè fi sọ̀kalẹ̀. Gbogbo orú ẹni tó bá gbà yé bẹ́ẹ̀ bí ti ń lóun rí tóun wá ní lọ́lọ́run ó sì máa fi parun tì í fún.
Allahu akbar.
Kí láǹfààní owó tó o ní tó lè mú ju ẹ̀kọ́ lọ?
Wọ́n lẹ̀ lówó lọ́wọ́ bí ẹ̀ ara náà rí, alhamdulilayi, Ọlọ́run kẹ́yìn gbogbo oúnjẹ yín inú oúnjẹ tó da tó da, ọ̀ lè jẹ́ ẹran, ọ̀ lè jẹ́ nǹkan gidi kan, gbogbo ohun tó ní lówó náà ní sàfikọ́ kò sì tún gbọdọ̀ mú ẹ̀kọ́ náà kọjá síbí mẹ́fà. Wọ́n á lọ lakun ẹ̀ nísìn.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀kọ́ gbígbóná ló gbé mu. Èèyàn ò sì ní gbẹ́kọ̀ gbígbóná mu kọ́ mọ́ bo láhán.
Bẹ́ẹ̀.
Bá a bá ṣe sùúrù, bọ́lá ń bá gbé tútù wá, ọ jẹ́ ọ́ lálàáfíà, ọba atẹ́gùn bá tó fẹ́ sí ẹ, ó tún gbé yòókù, ó tún gbé mu lérí ẹ̀.
Masha Masha Allah.
Ẹ̀ làfà ọ̀jọ̀gbọ́n ní kámín akílà tí mọ́nà àti àháhà bìláza ti sáà àti àkìlá ti dáhà. Mélòó mélòó nínú oúnjẹ téèyàn fagídí wá lónìí fún rẹ̀ tọ́lọ́run ọba òfun, ìjọ tó bá sì ti lè bu òkèlè kan bẹ́ẹ̀, yóò kópa níbi oníranran oúnjẹ ìgbádùn tí ń bọ̀ lẹ́yìn rẹ̀.
Allahu akbar.
Mélòó mélòó nínú gbọ̀nwó omi ẹyọ kan lómi bú téèyàn gbé mu lónìí tí ó sì dínà omi ire tí ń bọ̀ lẹ́yìn omi bùn tó fẹ́ mu. Tọ́ ìtọ́lọ́wọ́n bá ń ṣàlàyé fún wa ni wípé gbogbo ẹni ó bá ti jẹ́ ní ìpáyà Ọlọ́run, gbogbo ẹni ó bá ti jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, ó pòfin Ọlọ́run mọ́. Alákọ́dìrì bọ́lọ́run ọba ti fún un lágbára mọ́, ọ̀nlá mójútó tọ́lọ́run. Inú tá a gbọ́dọ̀ bá, tá a gbọ́dọ̀ kò tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ ìròyìn fún mùsùlùmí. Wọ́n á ní àyè ní ìrí ni ọ̀jẹ̀ ń kírun.
Subhanallah.
Ọlọ́run ti á kẹ́ wa débi àráyè mọ́ ni ọ̀jẹ̀ á kírun. Odidi ìparun kan nìní lọ́tọ̀ tí ọ̀sẹ̀ṣẹ̀ téèyàn fi ń wẹ̀, ìparun ayé àtàlùkìyámà nìní.
Subhanallah al-azim.
Wàláyà àdánwò ní fẹ́ lómi. Kódà bẹ́ẹ̀ bá tún jọ wà tẹ́ ní àyílà tó ẹjẹ́ àṣàlọ́ láyò tó máa fọwọ́ hàn gbèdé ní pétọ̀ ẹ dákun. Ó ń ṣe hélà ní aláàjì ń dé kájọ lọ kírun, yóò sì díṣẹ́ fún, yóò kó sí rònú ni.
Ya Rab.
Bẹ́ẹ̀ bá ti báyàn kan bẹ́ẹ̀, ha, àfi ká bẹ lọ́hùn fún kọ́lọ́hùn ṣamọ̀nà rẹ̀. Lẹ́yìn eléyìí ni gbogbo ohun tọ́lọ́run bá wá ṣe léwọ̀, òun ló dẹ inú jẹun tí ọkàn rẹ̀ ó balẹ̀ lé lérí. Bọ́lọ́run bá rí àwọn nǹkan láabi, láwọn nǹkan burúkú nígbà lọ́dọ̀ ẹnìkan tọ́lọ́run ọba ọ̀ṣọ́ má gbèsè ayé rẹ̀. Ọlọ́run ní gbogbo ohun yòówù tí ń jẹ́ ìjàngbọ̀n àti ìjàngbọ̀n téèyàn ò lè ṣe kó má bá pàdé nínú ayé fúnra Ọlọ́run ní ọmọ kò yọ mẹ́.
Wa man yattaqillaha yaj'al lahu makhraja.
Bí wọ́n bá ń fọwọ́ dirí mú tí wọ́n ń fẹsẹ̀ janlẹ̀, Ọlọ́run ọmọ kó òun yọ mẹ́.
Yaj'al lahu makhraja.
Bí wọ́n báyé bá dayé ikú òjijì, Ọlọ́run ọmọ dóńlà ẹ̀mí tiẹ̀ mẹ́.
Yaj'al lahu makhraja.
Bí gbèsè bá ń lé wọn kó lọ́jà fúnra Ọlọ́run ní ọmọ ọ̀rọ̀ tiẹ̀ san fún un. Ńgbà tó bá ti jẹ́ ní tó fara ti lọ.
Yaj'al lahu makhraja.
Ọlọ́run yìí fẹ́ derí àwọn ẹni rẹ̀ kodò kó máa wá gbomi lójú wọn, káwọn náà wá pé Ọlọ́run kí ló tún kù tá a máa ń ṣe. Àyìn wọn mọ́ṣáláṣí.
Allahu akbar.
Ẹni àwọn àgbà rẹ̀ ojoojúmọ́ ní ń gbà á. Ẹ̀mí rẹ̀ sì máa ò ní kọ́lọ́fín ẹnìkan náà wá jí lóru máa yan náfìlà máa bẹ lọ́run fẹ́ nìkan pé Ọlọ́run jẹ́ tiẹ̀ ó bàjẹ́. Àbáwọ̀ ní tiẹ̀ náà ò sí ní sọ̀láyọ̀. Wàyẹ́ zùkù
Wa yarzuquhu min haythu la yahtasib.
gbogbo bí ńgbà tí ó bá di bí pé ilẹ̀ pòfírí, àwa rẹ̀ nìkan tó kú ni kù mọ́. La ilaha illallah.
Illa Allah.
Ọlọ́run ṣe wá lẹ́ni rẹ̀. Kálí adùn bẹ níbi kéèyàn jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run.
Àmín.
Ẹ̀rí àwọn àfa àwọn ní àlìsánu àdúwù máa jahila.
Ma jahila.
Béèyàn ò bá ríran rí nǹkan yóò pé òsí ni. Gbogbo àwọn ẹni tọ́lọ́run bá pè lẹ́ni ìbẹ̀rù Ọlọ́run, tọ́lọ́run bá ẹ bá rí wọn, ẹ rí wípé ẹ wo ará ilé wa kò lẹ́rù lọ́jà, àbáwọ̀ ni bùkátà rẹ̀ ti ń bíyá.
Ya Rab.
Ẹ wo ará ilé wa gbogbo bá a ti ń sọ pé ara ni wọ́n wọn lè jókòó. Ọmọ ọlọ́dún mẹ́fà gbogbo àwọn ọmọ ọlọ́dún kéèké gbogbo ni wọ́n fọwọ́ mú bàdí níṣẹ́ lómi ò lè dúró lérí ìrun tàájú, yóò ní ìmáàmù tó àsùbá tòní ti pẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ti ṣe é? Àti ara àwọn arúgbó kan, àwọn onísùn dízan táwọn sì dúró báyìí kí gbogbo ẹ̀tọ́ tí wọ́n sì ní rùkú, wọ́n sì ní tọ́ wọn ní rọ̀gbọ̀kú.
Ya Rab. Bẹ́ẹ̀ni.
Ẹ sì ráwọn ọ̀dọ́ míì tó yẹ pé tọ̀ mọ̀lẹ̀ ti bàdé. Ọlọ́run ní bá ti máa ṣe fáwọn tó bá jẹ́ tiwa nìyí. A tún máa wá kẹ́ wọn ní ìkẹ́ níbi táwọn náà ò lérò wípé ìkẹ́ lè gbà jáde.
Allahu akbar.
Bẹ́ẹ̀mi Ọlọ́run ti máa sọ̀rọ̀ wọn nìyí. A fi wọn lọ́kàn balẹ̀, a nínà wá lọ́pàá jàǹjàǹ, a máa lámójútó wọn. Afáàmù Gàfárì, èrè ń bẹ níbi kéèyàn ó nífẹ̀ẹ́ tọlọ́run.
Akramakumullahu al-karim. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu.
Agbára tó ju agbára lọ láyé náà ní kéèyàn jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Ìkẹ́ tó jù kẹ́ lọ láyé náà ní kéèyàn jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Sáà bẹ̀rù Ọlọ́run máa lọ, má sì yẹ̀, má wo bòmí. Kó ìfẹ́ tọba rẹ sí ẹ̀mí lérí wípé ó fẹ́ máa ṣe ń tọ́fẹ́. Wá jìnnà sí ntọ́ba rẹ ṣe léèwọ̀ lérí àti gbogbo ohun yòókù lọ́rọ̀ ayé tá à ń wá tẹ́lòmíì ti torí rẹ̀ dídakúdà yìí.
Gbogbo ohun yòókù tá à ń wá nú ayé tẹ́lómi sọra rẹ̀ tó ta rẹ̀ gbókọ tí bàbá àtìyá ọ̀sọ́ yìí. Jẹ́jẹ́ ló jòkó lákàtà rẹ̀ tọ́ba aláàánú darí rẹ̀ wá báyìí tọ́ba ti jẹ́ni tó bẹ̀rù Ọlọ́run.
Subhanallah. Allah. ومن يتق الله يجعل له من أمره يسرا.
Ẹni ìbẹ̀rù Ọlọ́run yìí lólé ayé fún pínpín, kì í lólé ayé ìnira. Lópin ìgbà tí wọn náà bá ti fi igi fantápà rẹ̀ òtó tó ṣe rẹ̀ ní mẹ̀dọ̀.
يجعل له من أمره يسرا.
Ọlọ́run ọba tó ètò rẹ̀ sáàrin àwọn ẹni tí ọ̀ ga jù, ọ̀ sì kéré jù.
يا رب.
Ìwọ náà wá mọ̀ wọn ara ẹ ọ̀tá yọ àlà. Ọlọ́run ní kóhun ó tó fi láàbí kẹ́ kò tẹ̀ sí ń tọ́jọ́.
الله أكبر.
Nígbà tó ọba ti pòfin Ọlọ́run ọba mọ́, káwa náà wo bí ìbẹ̀rù Ọlọ́run ọba, ìpáyà Ọlọ́run, ìkótó Ọlọ́run ọba sẹ́mi bó ṣe dùn tó. Mélòó mélòó ẹlòmíì náà táyé ti lé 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 tí wọ́n ti lérò wípé ó gbọ́dọ̀ ti ṣubú. Wàláhì ìbẹ̀rù Ọlọ́run ní ó jẹ́ ó ṣubú. Torí pé gbogbo ẹ̀yìn tí ń sáré òun ò rí ti yín rò.
الله أكبر.
Tọba rẹ̀ ló ń bẹ lẹ́mìí rẹ̀. Inú ilé Ọlọ́run dùn púpọ̀ jù. Ìjókòó ti tọba aláàánú ọba àlekè ọlá ó dùn púpọ̀ jù.
ومن يتق الله يكفر عنه سيئاته ويعظم له أجرا.
Ìnífẹ̀ẹ́ sí tọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá bá páyà Ọlọ́run tó wá ń fi gbogbo ìgbésí ayé ẹ̀ fi tẹ̀lé tọlọ́run, fi tẹ̀lé tànábì,
صلى الله عليه وسلم.
tí ó yẹ kó lérí sáfù bẹ́ẹ̀, ó pa ẹ̀mí ara ẹ̀ mọ́ lérí ọ̀nà bẹ́ẹ̀, bọ́lọ́run ti wí rèé bá ti máa ṣe nìní.
يكفر عنه سيئاته ويعظم له أجرا.
Àbùdá ni ọmọ ẹrú Ọlọ́run ò dá, alikamalu lillah, Ọlọ́run ò dá wa lẹ́ni tí ò ní lábùjẹkù.
ما شاء الله.
Ọlọ́run ní bẹ́ẹ̀ yẹn bá ti jẹ́ ní ìpáyà tèmi Ọlọ́run, àwọn kò ṣeé má dánú ẹ̀ṣẹ̀ tí bá ti ń wáyé lẹ́ẹ̀kan náà lọ́lọ́run ó máa lámójúkò fún pé kò fi fẹ́ ẹnu rẹ̀ ṣe.
الله. ويعظم له أجرا.
Àṣẹ lẹ́ni ìyà, àṣẹ lẹ́ni ẹ̀kọ́, àṣẹ lẹ́ni ẹ̀kọ́. Ìta fìrà rí dájú gbogbo gbólóhùn tá a wí yìí
نعم.
tó fi já sí pé bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ní ìpáyà Ọlọ́run ọba tí bá ńlá ṣiṣẹ́, Ọlọ́run ọba ọmọ ìyá àfi ẹ̀ lápèjúwe ẹni ó dúnrín má àti máa yan náfìlà dáadáa tẹ́lẹ̀ rí àfáàmùdúrà Gàfárì.
الله. نعم.
Ó dúnrín má tìláwàtò Kùránìyà ní gbogbo ìgbà, ó dúnrín má sàárà ń ṣiṣe, ó dúnrín má àti máa dùn yán nú.
نعم.
Ọwọ́ àdàsìkò ká agbára ò sí fún máa rẹ̀ dé. Yálà àbótẹ̀ wá lọ kòkòrò wà àti fi tọrẹ ẹ̀ ní mọ́ àti lè máa dìde yan náfìlà ni, wàláhì Ọlọ́run ó tó ní kí náfìlà ni ó máa lọ.
الله أكبر.
Látara wípé tí máa ń sábà ṣe tẹ́lẹ̀ rí ni. Ọlọ́ọ̀rẹ́ tí máa ń tàyàn tẹ́lẹ̀ rí, ọwọ́ sáfẹ́rí fún lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ó túbọ̀ máa san lẹ́san rẹ̀. Ọlọ́run ó máa san lẹ́san ni bó bá tún wá kú tó kó nu ayé ẹ̀san wọn ò ní dúró nítorí pé bí bá mẹ láyé bí ó ti máa ṣe lọ náà nìyí.
الله. بتقوى الله نجا من نجا وفاز وصار إلى ما رجا.
La ilaha illallah. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run gbogbo àwọn olóríire kíkó wa náà máa wo àkàtà rẹ̀. Àṣírí gbogbo ń tá aláǹwí yìí, ẹ wò wọ́n lọ gàràgà, ẹ ra wọn, ẹ rẹ wọn tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ àṣírí wọn tú sí yín lọ́wọ́. Wọn à ní pera wọn ní nǹkan fún yín o. Bẹ́ẹ̀ bá gbàgà jòkó ẹ̀ àga ńlá fún wọn, wọ́n ní ara ilẹ̀ ńlẹ̀ ibi abẹ́jòkó yìí náà ti da.
لا إله إلا الله.
Kò ní mú láyà wọn, bẹ́ẹ̀ bá fàjọ ńlá lọ wọn, ẹ wé láwọn ní kẹ́ kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
بتقوى الإله.
Gbogbo nǹkan tí bá mú láyà àti yín tẹ̀ ń mú ní gbòǹgbòǹgbò ní lọ́dọ̀ tí wọ́n kò lè tó yìí, fúfú yẹ ní lọ́dọ̀ wọn.
وفيان والله.
Torí yìí kọ́ làwọn ń rí. Ẹni ó bá ponú tó jẹ́ ẹni tó ti bá wọn, tó ti bá àṣetánì jẹun náà ní máa ń rí ayé. Ọlọ́run ó ṣayé ní mọ́bílágì ìlmíhì.
الله أكبر.
Ìrònú rẹ̀ ò ní tayọ ọnú ayé yìí, kò ní mọ̀ pé bá a bá kú atún níbi à ń lọ. Àfọ̀ sí àṣà gbọ́dọ̀ tó láti ní inú ayé iná àṣà gbọ́dọ̀ dáńtà fẹ́ dà á òun gbọ́dọ̀. Wá ọ̀rẹ́ wa, àwọn tó dà lánàá dà, àwọn tó kọjọ́ ń jẹta dà, ntọ́ Ọlọ́run fagídí wá yìí bọ́ bá wa ní náà ń kọ́ ọdún mélòó ní ọ̀dà lọ́wọ́ rẹ̀.
لا إله إلا الله. بتقوى الإله نجا من نجا وفاز وصار إلى ما رجا.
Ìbẹ̀rù Ọlọ́run làwọn ẹni ìṣáájú fi sọ dáadáa láì so nǹkan kan mọ́nú gbèsè ayé wọn. Wọ́n sọ wọ́n soríire, wọ́n sì Ọlọ́run sì wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi mú wọn débi tí wọ́n níran kan rẹ̀.
لا إله
Ìwọ náà pápá ń tọ́ Ọlọ́run fẹ́ lónìí tó ń rawọ́ ẹ̀bẹ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún ẹ, ẹnu ogún rẹ̀ ńlá ti fún ẹ ní sáà páyà ọba.
يا رب.
Ní kọ̀kọ̀ ni ní gbangba ni sáà dìfẹ́ Ọlọ́run ọba mẹ́mi. Má gbọ́n ní tẹnìkan rò. Bọ́ ọba rẹ̀ nìkan tọ́lọ́run ọba kẹ́ tó jù ọ lọ, ọ̀sàdúrà fún bọ́lọ́run má jẹ́ kí tiẹ̀ ọba jẹ́ tiẹ̀ náà ń bọ̀.
الله أكبر. الله أكبر.
Ìgbà ọ̀tọ̀ lọ ní Yorùbá wí.
Mélòó mélòó àwọn ẹni tó kó àga fáwọn ọlọ́lá lánàá táwọn kan kó àga fáwọn náà lónìí.
La ilaha
Ńgbà àwọn kó àga fáwọn ọlọ́lá àná, wọn àfinú bú fi kó fún wọn. Ọlọ́run sọ̀gbà tiwọn náà dìgbà.
Allahu akbar.
Gbogbo àwọn ẹni tó sì jí àwọn ẹni àná lẹ́sẹ̀, ńgbà àgbà tiwọn náà dé, Ọlọ́run ò pé kíyà wọn tán. Ẹnu kásá àti bẹ̀rù Ọlọ́run ọba ni.
Allahu akbar.
Bá a bá ti bẹ̀rù Ọlọ́run, gbogbo aláṣọ̀ láyọ̀.
Masha Allah.
Tá a bá ti pòfin Ọlọ́run ọba mọ́, gbogbo aláṣọ̀ láyọ̀. Gbogbo ohun tá a láǹfẹ́ ó fúyẹ́ lọ́dọ̀ ọba tó ní wá.
La ilaha illallah.
Ọlọ́run ṣe wá lẹ́ni ìbẹ̀rù rẹ o.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmáà nílé àníri jù báyìí lọ.
Masha Allah.
Ọlọ́run kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa.
Àmín.
Ọlọ́run kó ṣe wá lẹ́ni mímọ́.
Àmín.
Ṣàfọ̀mọ́ kan wa, gbogbo gbèsè wa, ìrìnsí wa, Ọlọ́run ọba má jẹ́ àjì sọ́fìn bí kódà.
Àmín.
La hawla lana wala quwwata
illa billahi al-aliyyil azim.
Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil
alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.